Báwo ni, my love?
Good morning to you.
Lọ rò pé ó ṣe máa máa sùn ni.
Orí pé kà ní owó pé màmá sùn by this time of the day. Ṣé mi tí mo ti wẹ̀? Mo fẹ́ sáré get àwọn nǹkan kan nínú mọ́.
Kí ló tó wàá pè mí ká jọ lọ?
Oh, you don't bother yourself, darling. Màá lọ sí màá tètè dé.
Ok, màá check ẹ later in the day ṣá.
All right, babe.
Kò ní nice day. Bye. Silly girl.
Okay.
Ọ̀gá mi dé o. Ẹ wọlé láyọ̀ àtàlàáfíà. Ẹ kúrò ní. Ẹ kú àtàárọ̀. Ọ̀gá mi, ọ̀gá mi. Ọ̀gá tó ju ọ̀gá lọ láyé. Àwọn ọ̀gá mi wọ́n ṣe tọrọ. Ọ̀gá tó ṣe ọ̀gá alálùbáríkà, ọ̀gá olóríire, ọmọ àdìsán, ọmọ lájúgbà, ọmọ ṣàǹbá ṣàǹbá òṣòwò ọ̀sán àdìsẹ́jẹ́ oníkùlé, ọmọ aṣojú kó tó ṣàkín àríbíjó lọ̀gá tèmi, ọgbà ṣàlọ́kò tó jà. Ẹ wo, ẹ máa ń dá mi lọ́rùn, ojú òní tí ẹnì wọlé láéláé.
Kàn mí, ló bá ń gbé bàtọ̀ ẹ̀.
Ẹ ṣe ẹ̀kọ́ àtàárọ̀. Ẹ báwo ni òde? Ọlọ́run mi mọ̀ tó dé tí bá ní ọ̀gá ẹgbẹgbẹ̀rún láyé kò lè dàbí ẹ̀yin nìkan. Ọlọ́run, Ọlọ́run, àwọn kan máa kọ́ra ní bàbá ni bàbá, ọ̀gá lọ́gá tèmi, ọ̀gá lọ́gá mi.
Ta ló wá ń bí? Ta ló bèrè wá?
Ẹnì kankan ò béèrè yín lẹ́yìn àwọn oníbàárà yín, ẹnì kankan wà bí.
Wambi, mo ti máa ń sọ fún ẹ kó yé máa ní àwọn oníbàárà kan béèrè mi wábí. I don't like it at all.
Irọ́, ẹni tó wá bí ń jọ yẹn tó wá tọrọ owó, tó ní ọmọ òun wà lọ́sibítù o, tó tún gbé condition mi wá, tó tún wá tọrọ owó mi, àṣẹfẹ́ pọ̀ ga mi ni, kí ló dé? Ṣé wọn nìkan ló wà láyé ni? Mo pẹ́ mi ìfẹ́ kí lóòdù pọ̀ jù lórí yín ni.
Stop. Kàn mí, wípé orí jẹ, wípé òun rí mu, wípé òun rí wọ̀, òun lo nǹkan tó bá wù ẹ́ lásìkò.
Ẹjọ́ tí wọ́n kọ́, Ọlọ́run ló ṣèyẹn fún mi látara yín, ọ̀gá ọlá àti yín lèmi ń jẹ.
Ọlá Ọlọ́run ọba nìkan ṣe.
Ẹ ká accept, ká accept.
Má máa complain irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ lọ́dọ̀ mi. Is that clear? Anytime tó bá ti wá, even àwọn ẹlòmíì, pè mí inú ilé, máa jáde sí wọn.
Kó sọ̀rọ̀ ẹlòmíì kan tó wọlé. Ó mà ṣe o. Ọlọ́run ṣe rí, ẹ ti ọ́n bù jù, ọ̀gá mi ọ́n bù àti fowó tọ̀ kò ní wọn lára rárá mi mọ́ tó dé.
Ọkàn ṣoore ní bàbá yóò bomi rin. Ọlọ́run nínú dídùn sálánú.
Boris.
Dèdè rò bà mí. Ìgbà wo ló wọlé tí mi ò mọ̀?
Má bínú. Bóyá wà carried away pẹ̀lú nǹkan tó ń ṣe ni.
Whatever you are doing is worth doing well.
Bẹ́ẹ̀ tí ẹ rí. You look so tired. Wọlé kó lọ relax, jẹ́ kí n bẹ ṣe nǹkan tó ń ṣe.
Babe, ó wù mí ṣe ni mo ṣe fẹ́ ṣe, má worry. Mo fẹ́ gbọ́, 5 a.m. ni mo wọlé lẹ́nu láti club. Mi ò tíì fi ojú mi korun rárá. But gbogbo KB ló ń pè mí. Excuse me. Hello KB. Ó rọ́jọ́ rẹ pè mí lẹ́nu, ìjọ́ wo ló ti pè mí gbẹ̀yìn? Eh? Where?
Báwo ló fún jàre? Hello KB. Ṣé lórí burúkú ni ẹ ní? Tó bá fẹ́ ká yí ẹ bàjẹ́, kí ló ń pe fóònù fún? Bèrè sí já fún ìṣà. Ó dà pé lórí burúkú ni bọ̀bọ̀ yìí. Bẹ̀rí ni pé like seriously o disappoint mi gan o. Ṣé ọ̀rọ̀ àwọn eléyìí ló yẹ kó máa fi sunkún ṣá? Àbí kó máa sọ pé àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run?
But ṣé ta bá wá ń jàbí tí ká kó lè?
Wọ́n wo gbàgbé yẹn jàre. Ah, ó ti yẹn ti dé bus stop ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti bọ́lẹ̀. Kí Ọlọ́run fọ̀run kẹ́, kọ́lọ́run dẹ̀ ṣọ́ àwa tó kù. May his soul rest in peace.
Tá bá pé ká dijú, kẹ́ni burúkú kọjá, tẹ́ni rere bá lọ lọ ń kọ́.
Ta ló wà bẹ́ẹ̀? Ẹ máa fọkùtà kan géètì bẹ́ẹ̀ gbé báyìí ìran yóò kọ́lé.
Àní tá bá ní ká díjú, kẹ́ni burúkú kọjá lọ.
Ǹjọ́ ìmọ̀bínú ọ́ mi ni mo fi kan géètì mẹ́fọ̀kúta kan.
Ọwọ́ lẹ fi kan géètì lójú bẹ́ẹ̀.
Ọ́ mi mo fi kan ìmọ̀bínú.
Kẹfẹ́.
Mo fẹ́ rí màdámù ni.
Láti bo?
Láti ilé rí a ní ìjọ mo fẹ́ rí wọn ni.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ rí màdámù ìjọ.
Fún kí ni?
Ìmí kí mọ́ bínú mi mo fẹ́.
Ẹ̀jẹ̀ ṣé ẹ̀fẹ́ kan géètì máa pariwo lè yín o. Ṣé ẹfẹ́ sí géètì wọlé ni?
Ìgbà ìgbà orin jàre. Ìgbà orin jàre.
Ah, ok.
Mo fẹ́ rọ̀gà kó ti rí.
Wọlé wọlé wọlé
Kó ti ọkọ̀ lè kókó lára rẹ̀. Kó ti ọkọ̀ lè kókó mọ́. Mi mo fẹ́ rọ̀gà kó sẹ̀fẹ̀. Kó máa wọlé. Ẹ̀sùn.
Tí mo wà lórí ìdúró.
Ẹ má bínú, ẹ má bínú.
Ọ̀tọ̀ ayé ni á da àjàre màdámù. Ìmọ̀ ní ṣòfò ẹ̀mí, ìmọ̀ ní ṣòfò ara, gbogbo ogun ìṣe mi ṣe fún wa, Ọlọ́run á máa san yín lẹ́san rẹ̀.
Ẹ ní sùúrù. Àmín.
Ó yí kí mi má wọlé ni mi mo fẹ́ ìṣe mo ti rí yín.
Ẹ ní sùúrù, ṣe bẹ́ẹ̀ ti rí mi. Kí ló ń gbọ́ yín?
Ǹjẹ́ mi ṣàlàyé fún yín? Èmọ̀ ní burú fún yín, ìmọ̀ ní sórí burúkú, èmọ̀ sówó lọ́ọ̀ mi ni ìjọ ìrànlọ́wọ́ ni mo bá wà, ìyẹn ọmọ rí ti jẹ́.
Àmín. Àmín.
Ẹ jọ gbogbo agídí yín náà ẹ fẹ́ tọrọ owó náà ni o. Lórí nǹkan ẹ fẹ́ tọrọ ni o. Ẹ wá kájú eléégún ni ni.
Kàn mí.
Ẹ má bínú ọ̀gá.
Tí mo wà lórí ìdúró.
Bí o ti ṣe yẹ
Ẹ má bínú. Ọkàn mi ti fò ní. Ọkàn mi fò ní. Ṣíṣí ni géètì yẹn wà. Ẹ má bínú. Bọ́ bá yẹn ṣe nìyẹn akónibá ni.
ìjọ ìmọ̀ bínú, ìyẹn ọmọ yín ló wà nílé, gbogbo ìyẹn ọ̀nà mi sì kì bẹ́ẹ̀. Ìjọ ìṣàánú mi ní sórí burúkú, ayé ni rí yẹ̀yẹ́ rí, ìdírí ní bọ́ síta, ìjọ torí Ọlọ́run.
Madam, àmín, àmín, àmín. Madam, ẹ ní sùúrù. Ẹ má sunkún mọ́.
Ìyá máa jẹ mí o.
Ọlọ́run ọba á dá gbogbo wa lóhùn.
Àmín.
Lágbára Ọlọ́run. Tí bá get yín right, ẹ ní kò sówó kankan lọ́wọ́ yín.
Kò tó ẹ kọ́bọ̀ èsì lọ́ọ̀ mi. Bí mo ṣe wà inú fìfo ni mo bá débẹ̀, má ti jẹun mẹ́jẹ mẹ́mu, wàhálà yìí náà ló gbé mi débẹ̀. Ìjọ ìṣàánú mi nítorí burúkú o, mọ́tò rí ní jáàmù o, ayé ní ajá.
Ẹ ní sùúrù, màmá.
Wọ́n ní ẹ̀dá kẹ́kẹ́ ẹ ní sùúrù. Ẹ kàn dá gbogbo ẹ̀ bóyá kẹ́kẹ́ ẹkúnlẹ̀ gbẹ́ bí òjò àárọ̀ ṣé kílẹ̀ ẹ bẹ́ẹ̀ fẹ́ tọrọ owó náà ni.
Madam, tí bá get yín right, ẹ ní kò sówó kankan lọ́wọ́ yín àbí?
Kọ́bọ̀ èsì lọ́ọ̀ mi tọmọtọmọ tẹbí tará.
Ẹ má worry, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ má worry. Ṣé ẹ ní account number tí mo lè bá yín transfer owó sí?
Ìṣòro kan náà tún ní iye ni láti jọ ti bí mi mèsì báǹkì rí.
Ẹ ní?
Ẹ lákàntì.
Àmọ́ olóńkù kan nílé rí a, olórí burúkú mọ̀dá sọ̀rọ̀ mi, olóńkù kan nílé rí a tó ti yé yín, ọ̀nkù ni òun ní mẹ́lá káǹtì rẹ̀.
Ṣé mọ̀ sórí?
Mo mọ̀ sórí sẹ́díìtì lómi ló ṣé kí mi máa pè é.
Ó yẹ pàká nọ́mbà yẹn, má worry.
Ẹ̀hẹ̀n, 200.
Olówó orí mi, ìfọ̀kànbalẹ̀ mi, òòṣà tí gbogbo ọ̀ràn wa ń bọ̀. Tí ò bá sẹ́yìn kò sẹ́ni kankan náà, èmi mò ń bọ̀ wọn. Ọláyídé ni mo fi ń bọ̀ wọn. Àkíńjí kì í ẹni àjèké ni ẹni àjìgẹ́ ni.
Kàn mí.
Yes ma.
Anybody tó bá béèrè mi, sọ fún wọn pé mi ò sí nílé. Even kó jẹ́ Grace, sọ pé mo kàn fẹ́ dá wà ní.
Ọ̀gá, ìyẹn kì í ṣe wọ́n lè. Ẹ̀rọ olófòfò jẹ́ ẹ̀yin kò jẹ́ rí. Máa jẹ́ kọjá bí ẹran mi. Ẹ̀dá mi dáhìn. Ẹsẹ̀ ni máa wọnú léyìí. Ẹ̀ ní rí ẹṣin. Ogun.
Tó bá wù ẹ́, kó lọ yájú sí Grace, ó máa fún ẹ sáyè sí i.
Èmi náà mọ̀ ara mi.
Ṣe rí ìṣòro kan so tèmi mọ̀ tẹ́ ní ni pé ẹ ní ìṣòro láíláí. Tí ìṣòro bá fẹ́ ṣe mistake lè gbọ́dọ̀ yín, èmi àṣọdà ẹ oògùn ẹ jù bá a lọ. Ọlọ́run ẹ̀ àsìkò iṣẹ́ máa sàn.
You may go.
Thank you, ma. You are blessed.
Tá a bá díjú pé kẹ́ni burúkú kọjá, yeah. Tẹ́ni rere bá lọ́lọ́ ń kọ́. Àwérò rò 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 gidi. You have a life to live. Don't live in sadness. Let bygone be bygone and face the future. Torí pé tá a bá díjú pé kẹ́ni burúkú ó kọjá, tẹ́ni rere bá lọ lọ ń kọ́, ó léwu o.
Sórí estate wa, ìpèsè estate yẹn onígbàgbọ́ búrẹ́dì gbàgbó kìíní kan wọ́n sì ní ẹ̀fọn ó ti sí ilé yẹn sórí tó wàá gbé búrẹ́dì ẹlẹ́sìn báyìí kásáré wọ̀.
Nǹkan mi jẹ́ mọ́ ọ lọ. Ìjọ́ tó ga rẹ̀ ò bá ti sílé ń padà wá.
Jọ̀jọ̀ Ọlọ́run, kí ọ̀gá mi wà ní ọ̀gá mi ò sí rí, ṣé kí ló fi yàtọ̀ sí pé bóyá ọ̀gá mi ò sí rí? Ṣé ọ̀gá mi ṣe wá nísìn ọmọ àjàpọ̀ sí ilé náà ni?
Ọ̀gá rẹ̀ wo ni ò sí ilé?
O ti rí wọn.
Ọ̀gá rẹ̀ wo ni ò sí ilé? Ṣé bọ́kà ọ̀gá rẹ̀ mò ń wò lọ́kàn?
Torí bó ṣe wà yẹn náà, ọ̀rẹ́ àpọ́n sí ilé bó ṣe wọ́n máa ń sùn lọ́sàn-án ni. Tí wọ́n á dẹ̀ ti sùn bẹ́ẹ̀ yẹn, àwọn lọ́wọ́n nálẹ́, èmi lèmi lọ́sàn. Tí wọ́n ti sùn ó dalẹ́, tó bá lọ bí iṣẹ́ kan tó tún tají ìyẹn ń ṣe kò ní ṣòro rárá, wọn lè rí ẹ. Ogun ogun gbọ́.
Ṣé dókítà ni wọ́n ni àbí nọ́ọ̀sì?
Jọ bó ni ẹ bá kàn wọ àtàn dókítà àtàn nọ́ọ̀sì, kí ni iṣu tirẹ̀? Àní kò jẹ́ ká wọlé kí n tú ẹ, kí n rún ẹ, kí n gbogbo ohun tó ń rùn lẹ kó dẹ̀ tán wà níbi ẹrú ti ṣubú lẹ ọ̀fẹ́ máa tú, kí ni tiẹ̀?
Ṣé ọ̀lọ́ wá sí?
Ọlọ́mọ ṣàánú jọ, má bínú. Ṣé wọ́n tó jẹ́ ọkọ̀ jáàmù ní ewo ní question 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 gbogbo tiẹ̀ kò ju question lọ. Iṣẹ́ ìtàn ṣe yẹn jọ̀bọ ló bá kàn wọ́. Jọ mo ti pè ẹ́, mo fẹ́ jọ́sùn kàn jẹ́ mi lówó ni àbọ̀ ní salary mi ò pè torí ìtọ́lọ́ ìyẹn kò kàn ẹ́. Já wọlé, wọn jẹ́ mi lówó, já wọlé ká lọ ju ta fẹ́ yanjú. Kíní kan ni ọ torí tí n bá ti máa gbó mo bàjẹ́, àgbo máa ń tètè react lára mi tó ti yé. Torí mo ti máa gbó 5 minutes tó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Wá gbọ́ òun, wá gbọ́ òun, jọ òun, wá gbọ́ òun. Tó dádúgbò wa yóò máa silent gan-an. Ẹni tí ariwo mi fẹ́ òun, má pariwo òun, má pariwo torí ẹ̀yin ọmọ níbẹ̀ rẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀ ń polówó gbàgbé ẹ̀rọ amú ẹ wọlé wá má dìgbẹ́ ẹ má má rò pé sinẹ́tọ̀ ń bọ̀ náà di wá o wá o wá o wá kò fò ní rẹ̀. Òbí torí tọlọ́hun, torí tọlọ́hun, já wọlé jẹ́ ńlá rún ẹ, mo fẹ́ tú ẹ torí bó ṣe wà yìí, ẹrù tẹ̀sí di ilẹ̀ ni àti kéèyàn máa tú ẹrù ìṣòro lẹ́ẹ̀kankan tó ti bọ̀. Torí Ọlọ́run jọ o, mo bá jẹ́ kíní kan mi fẹ́ kéèyàn máa pariwo aládùúgbò dé yẹn.
Ní abẹ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀rí mi pé I'm so proud of myself.
Ọmọ ìgbà pé jà ní sọ fún mi, ṣé tí mi ò bá fẹ́ràn obìnrin, ìwọ ló yẹ kí n fẹ́ràn? No, lifestyle tèmi nìyẹn, ó ti mọ̀ sí pẹ́. Mo like obìnrin torí kóbìnrin ló bí mi. Gbà bẹ́ẹ̀.
Tó dìgbà tó bá tó sọ fún mi.
Abẹ́ o.
Àmọ́ ó yẹ kó ti kẹ́kọ̀ọ́.
Kẹ́kọ̀ọ́ kí ni? Ibi tí wọ́n bá ti ṣubú lèèyàn ti ń dìde náà. Why you dey talk like this?
Lóòótọ́.
Yeah.
But sorry, ọmọ tá à ń sọ̀rọ̀ olóṣó ni o. Àlọ́ dẹ̀ ṣe wípé ẹni tó ní club yẹn lórúkọ ẹ̀.
N tí mo rí lára ọmọ yẹn sẹ́, tó bá jó olóṣó gan, olóṣó with class ni. Ah! Àwọn owó yẹ kó wà proud pé èèyàn gbérú olóṣó yẹn. Ọmọ yẹn, ó rí package ẹ̀ ni. Ah, lójú ẹ̀ náà, àwọn rich there.
Lọ́ba lọ́ba, ó mà ṣe o.
Eh? Eh?
Ó ṣiṣẹ́ bí mo ṣe ń gé ọlọ́run ló ń gbó ká. Má lọ lu ẹ̀kọ́ níbi tí ọwọ́ ò ti tó gbọ́n o.
Gbogbo àgbàgbé àgbọ̀n tọ́wọ́ mi ò bá tó àgbọ̀n, ìwọ gbé mi kọ́kọ́ lọ́rùn náà, kọ́kọ́ mi fi tó àgbọ̀n.
Lóòótọ́.
You know what? My mind dey tell me say that babe wey me I see o na my final destination.
Ah, exactly.
Ọlọ́run.
Ṣé mo ṣe lọ́kàn mi gẹ́gẹ́ ló sọ?
Ó ti padà fílẹ̀.
Ah, ọ̀rẹ́ rẹ̀, ah, mi ò ṣe ní. Ẹ wo sáré ara ẹ ló ń gbẹ lọ́rẹ́ rẹ̀. Ṣé o?
Ẹ ẹ gbèsè ayé mi, nǹkan kan ló máa pààyàn. Ní ọba dẹ̀ kú, sàárè náà lèèyàn máa kú sí. When next I dey go there, make you no follow me. Màá fún ẹ lábọ̀.
Lóòótọ́, ṣé wàá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Gbà mí sọ fún ẹ. Kí ni?
Ìṣòro kan tí mo ní ni pé mi ò lè dá ẹ dọ́rọ̀ ayé ẹ̀.
Ọ̀dẹ̀ ni bọ̀bọ̀ yìí, ọ̀dẹ̀. Leave me make I do my thing.
Ah, ṣé mo sọ fún ẹ ṣá? Ṣé mo sọ fún ẹ pé mo rí sister wọn nífẹ̀ẹ́ mi ní club lálẹ́ àná?
No, also.
Really? Ah, mo rí wọn o. Bá tiẹ̀ ní kí n lọ bá wọn. Kí n tiẹ̀ introduce ara mi sí wọn pé roommate àwọn sisters yín ni mí o. Tó bá rí ojú tí àwọn bouncers yẹn fi wò mí. Ọ̀, tó bá jẹ́ wípé ojú máa ń gbé èèyàn jáde láti inú club síta ni, màá ti bára mi lé tipẹ́tipẹ́.
Ṣé ìwọ ò mọrú wọn ni? Olóṣó ńlá ni wọ́n. Advance olóṣó, òun ni wọ́n ń perú wọn yẹn. Nítorí ní àánú àwọn àbúrò wọn ṣe máa ń ṣe mí tó máa ń ṣe bí ẹni pé Ọlọ́run wà lẹ́yìn wọn. Àǹtí wọn ni wọ́n bá ṣe ń kátó wọn sókè kán tó rí owó school àwọn àbúrò wọn san.
Àǹtí, ṣé kí n má tàn yín? Ẹ̀yin ṣé fẹ́ gbọ́? Tó bá jẹ́ pé aṣẹ́wó ni àǹtí yẹn ń ṣe, tí wọ́n fi wà okay bẹ́ẹ̀ yẹn, I mean tí wọ́n fi ń náwó tán fi ń fine bẹ́ẹ̀ yẹn, èmi ò ní mind kí wọ́n train me now. Ah, mi ò mind o. Ṣo fẹ́ gbọ́? Àti alẹ́ àná tí mo ti rí wọn yẹn ni wọ́n ti di role model mi.
Lọ́ládé, tí mo ṣe ń wọ ẹ̀yìn, wọ́n á sì fi ẹ̀gún ọṣẹ gbẹ̀yìn gbẹ̀yìn ni.
Pé mo ṣe sọ́hun, aṣẹ́wó ló fi ẹ́ ń gún. Ṣo fẹ́ try owó tàǹtí yẹn kó jáde lánàá? Nígbà tí wọ́n kówó yẹn jáde lánàá, àyà mi já. Ah! Obìnrin ló ṣe báyìí kówó jáde láì ṣọkùnrin. Owó tán kàn fẹ́ fi ra drink lásán, tó fẹ́ fi sanwó drink. Owó tán tún kó fáwọn bouncers nǹkan. Oh, ọmọ forget. Seems you don't even know what I'm talking about.
Wàá wà òkè.
Bẹ́ẹ̀ ni kò jókòó sí. Bí a ti bá lè rí nọ́mbà wọn mú lórí fóònù. Àwọn obìnrin rèé bíi jígí la jẹ́ fáwọn ọmọ wa. Bẹ́ẹ̀ni. Ìwà tí a bá wù ni àwọn ọmọ wa máa máa wù. Ẹ wá wò, ẹ bá ìrànlọ́wọ́ wá síbì kan. Ẹni tó wá yẹ kó ṣí géètì fún yín, ẹ wá ń bàjá. Ṣó máa ṣí?
Mo bínú màdámù tí erí bọ̀dá ni kí n fi sọ ẹnu géètì ni ọ̀rọ̀ ẹnu rẹ̀ náà dà.
Alásọtán ọ̀rọ̀ ni àkóbá mi ni.
Síbẹ̀síbẹ̀, èèyàn kan la máa mọ àìdá mọ̀. Bí ìwà kan mi ṣe rí nìyẹn. Nígbà tó ń pariwo, ẹ̀yin ò bá ti má bàa pariwo rárá.
Màdàmú, ìmọ̀ bínú. Ṣé rí ọmọkùnrin ni? Mo ti gbọ́ yẹn dá fún mi ò, mo mọ̀ ẹ́ mo jẹ̀bi o. Ṣùgbọ́n ọmọkùnrin ni ǹjẹ́ ke yé géètì ni fi sọ. Ìfi sọ lé ayé géètì ni fi sọ. Kẹmọ̀ wá rẹ̀ kẹmọ̀ yí géètì máa ń lo òun.
Madam, wọ́n ní kí ẹ máa ṣe sùúrù. Anyways, àwọn ọmọ yín ńkọ́?
Ọwà ẹ̀yin kí mi akin gbogbo ilé mọ̀ dúpẹ́ lọ́rin o. Ẹ sọ ní ṣe fún mi rí màdámù. Ìṣe mo dúpẹ́. Iná ní tọ́lá pò rí ìyá sóríire ìní jáàmù bí tèmi lọ́ọ̀rẹ́ èèyàn máa bọ̀ rẹ̀.
Madam,
Ògún ní pa ìsọ̀pọ̀ náà ní gbé ń gbìn.
a dúpẹ́ fọlọ́run.
Ìṣe o, ìṣe mo dúpẹ́.
Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan.
Ìṣe màdámù ìṣe ènìyàn.
Madam, madam, ṣé ẹ ń gbọ́ mi?
Màá mọ̀ mi gbọ́ yín.
Ẹ jẹ́ n bá yín wá nǹkan kan kí ẹ bá ń fáwọn ọmọ mi nílé.
Ìjọ àfún mi ní nǹkan. Ìṣe o, ìṣe ojú ní tì í.
Kẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Wàhálà iná ní tán lọ́ọ́rí. Bí ìṣe mi lọ bí ìṣe mi bọ̀ ìyá máa lọ rè ìyá máa bọ̀ rè. Ìṣe gan ni o.
Ẹni tí ń bómi rọgbà ọlọ́gbà, a ó bomi rin ọgbà tirẹ̀.
Ẹ̀gbọ́n náà, wèrè wo nu yín ló ń pe ẹ̀gbọ́n mi lólóṣó?
Ọkàn ṣóore.
Olórí burúkú èèyàn wo ló wá rojọ́ fún ẹ?
Wo nífẹ̀ẹ́ mi, aṣàjẹmọ́sẹ́lẹ̀ mi o. Kí ló tà ẹ̀ méjì kọ òótọ́ ọ̀rọ̀ náà? Ṣé ẹ̀yin fẹ́ sọ pé ẹ̀yin ò mọ̀ pé olóṣó làǹtí yín ṣe ní club ni? Ẹ́ àbí ẹ̀ mọ̀ pé kò síbẹ̀ ṣe lè ṣe good girl tó olóṣó owó olóṣó lẹ̀ ṣì ń ná.
Shut up! Àwọn olóńnáwó olóṣó, tell me.
Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́ rárá. Nǹkan tájá bá jẹ òun ló máa fún ẹgbẹ́. Ìgbà tó jẹ́ wípé ìwé lọ́rọ̀ yín kẹ́ wá kà, olóṣó lẹ̀ ń ṣe kiri inú ọgbà. Báwo lẹ̀ ṣe ní máa wò pé gbogbo obìnrin tó bá lọ sí club yẹn, iṣẹ́ olóṣó ló lọ ń ṣe?
Nífẹ̀ẹ́ mi, ó jẹ́ má tanra ẹ̀. Ìwọ ò ṣe béèrè lọ́wọ́ sísá ẹ pé irú iṣẹ́ wo ni wọ́n lọ ń ṣe ní club tán fojoojúmọ́ ayé ń lọ club tí ò bá jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó ni wọ́n ń ṣe.
Ẹ wò sísá mi, olórí burúkú ayé àtọ̀run làwọn girls yẹn mà.
How many times without number mo sọ pé kẹ́ ẹ máa sọ dirty language mọ́? Sọ fún yín time without number wípé kẹ́ yé ṣépè mọ́. Ọmọ Ọlọ́run ò ń ṣépè. Àtẹ̀yìn o àti wọn o, kò sẹ́ni tó máa ṣe olórí burúkú nínú yín.
Àmín.
Ah ah, aláṣọ àlà lẹ́yìn. Ẹ máa yàgò ni kí wọ́n má bàṣọ àlà yín jẹ́. Ṣé mọ̀ pé tí bá ṣe ń gbọ́ pé ń jà ní school, inú mi ò ní dùn ni. Ẹ fi mi lọ́kàn balẹ̀ nìyẹn náà.
Sister mi, àǹtí mi, mo ti máa ignore àwọn girls yẹn times without number. But ọ̀rọ̀ tó sọ́njọ́ yẹn ti heavy jù, I couldn't stomach it.
Ṣé bí èmi ló pè láṣẹ o? Ẹ jọ̀ọ́ ṣó ta mọ́ mi lára.
Ara ma.
Mi ò tiẹ̀ gbọdọ̀ gbọ́ pẹ́kẹ́ ìpè ẹbẹ́ anybody jà mọ́ school. Is that clear?
Yes, ma.
Mo fẹ́ lọ relax there.
Òun báwo? No, ṣé ti gbàgbé Peter promise wa ni? Cinema àti shopping.
Mo yin Olúwa. Ó kì í gbàgbé nǹkan ṣá. Ẹ má worry tí bá ti jí.
Ẹ wo àǹtí mi, èmi fẹ́ ṣerun.
Ẹ fẹ́ ṣe ọ́. Senior girl. Mo ti gbọ́. Gbogbo ẹ̀ pátápátá la máa ṣe tá a bá ti jáde lẹ́nu. Ẹ kàn jẹ́ kí n lọ relax díẹ̀ ni. Àmọ́ tí èmi bá wá ti múnú yín dùn, ẹ̀yin náà mo fẹ́ kí ẹ máa múnú mi dùn. Kí ẹ dẹ̀ máa fọkàn mi balẹ̀. Kí ẹ dẹ̀ kàwé yín kó yanrantí.
Sister mi, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ fún wa, gbogbo ẹ̀ la máa mú lò. In fact, ọwọ́ òsì wa báyìí la máa fi sí, àní fi jẹun. Tá a bá ṣe ń tiraka láti mú distinction wálé fún yín, bẹ́ẹ̀ náà la máa máa múnú yín dùn.
That's my girl. Ibi tí ẹ bá dẹ̀ fi yọ̀ wá sí, ibẹ̀ ló máa ṣe omi sí.
Ibẹ̀ la máa ṣomi sí. Mo ti gbọ́.
I love you.
We love you. Èmi tó yẹ kó fílẹ̀ kí n pa àwọn girls yìí. Wọ́n bá wọn.
Olórí burúkú làwọn girls yẹn, àwọn olóṣì.
Files Limited. Yeah. Okay. Okay. Thank you.
I have a file with me.
Yes, ma'am.
Okay, thank you.
Excuse me. Excuse me.
Oh.
I think I've seen this face before.
Me?
Oh, yes.
I don't think so.
Oh. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́. Ẹ̀yin ni mo ti rí face dáadáa rí.
I never met you before. Ẹ wo, èmi ò bá rọ̀ yín, nǹkan tí ẹ wá ṣe ń bí ni kẹ́ gbájúmọ́, okay? Secretary, file tó wà lọ́dọ̀ manager.
Ma'am. Okay, ma'am.
Tẹ́ bá ti minute ẹ̀ tán kó gbọ́ fún mi lọ́fíìsì.
All right.
So make sure you do that one, okay?
All right, ma'am.
Sorry, I'm so sorry. Lady tó lọ ń sìn yìí, jọ, ṣé bíbá yìí ló ti ń ṣiṣẹ́ ni?
Okay. Ṣé mean MD?
MD ní ta ni?
Yeah, MD company wa nìyẹn.
MD.
Ṣé kò sí sá?
Àwọn tẹ̀.
Okay.
Ẹ jọ, mo fẹ́ rí MD.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó sí.
Ó observe pé lady tó máa ń wá sí bíbá yìí, tó máa ń jó, tó máa ń dájú bẹ́ẹ̀ yẹn, tó máa ń gba bouncer yẹn, mi ò rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kò wá bíbá yìí mọ́.
Kò fọ́ níjà. Ṣé ọ̀rọ̀ pé gẹ́ àwọn ẹ̀ máa dúró ní club kan ṣe ni? Ó lè change location now. Bí wọ́n jẹ́ pé ó bọ́ kó lórí ọmọ yẹn, kó lóun ń tẹ̀kọ́ ọmọ yẹn náà.
Ọmọ yẹn wù mí gan, mi ní parọ́ fún ẹ. Excuse me. Ẹ jọ̀ọ́, má bínú, ṣé bíbá yìí lẹ ti ń ṣiṣẹ́?
Bí ni.
Oh, good. Ẹ jọ̀ọ́, lady kan wà tó jẹ́ pé ó máa ń dájọ́ ní bíbá yìí ni ó ní bouncer àti ẹ̀ lọ́tọ̀ báyìí. Mi ò rí bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ah, ó ti wá síbi tipẹ́ o, ó ti pẹ́ tà sí rí. Ṣé kò sí?
Kò sí nǹkan kan, ẹ jọ̀ọ́, báwo mo ṣe lè get contact ẹ?
Gẹ̀ẹ́tì. Mi àti ò close lọ títí rárá. Ah, close rárá. Ṣùgbọ́n mo lè bá yín gẹ̀ẹ́tì nọ́mbà èèyàn kan tó close pẹ̀lú ẹ̀ tó lè fún yín ní nọ́mbà ẹ̀.
Ẹ jọ̀ọ́, tó lọ lọ́run, ṣé lè fún mi nọ́mbà ẹ̀ tó close pẹ̀lú ẹ̀ yẹn?
Kò sí wàhálà, máa fún yín.
Ok, ẹ bá mi ní.
Mò ń bọ̀.
Ṣé ń bọ̀ ni?
Wọ́n náà wọ́n bọ̀.
Ṣé pé egbò ń tàn mí ṣá?
Club láwa ẹni tí kà á bù. Ẹgbẹ́ mọ́ra pọ̀ club.
Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́, ó ṣe máa tàn mí.
Ọ̀ọ̀. Gbójú lórí ọmọ yẹn sẹ́ ọmọ wù.
Mi lè gbójú, mo like ọmọ yẹn gan, mi ní parọ́. Bímpé, Bímpé, sorry o. Sorry to bother you. Má bínú pé mo kọ̀, I mean, barge into you like that. Lọ́ba lórúkọ mi. Mo máa ń wá sí Jokes Bar tó ti ń ṣiṣẹ́.
Oh.
Oh yes, but mo mọ̀ pé o mọ̀ face mi. All right, good. Jọ, mo need favour ẹ̀ kan ni. Mo dẹ̀ ti béèrè ń bẹ̀ yẹn dáadáa. Wọ́n ló wà on leave for some days kúrò ní wàbíṣẹ́. But mo get information pé mo máa ń gba bíbá yìí dáadáa. Yes, there's this customer tóun náà máa ń wá bẹ̀ yẹn. Yes, wọ́n ní wo àti ẹnìkan lẹ close gan. Pé wọ́n nìkan ló máa ń bá ṣeré, tó máa ń bá sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ get in touch pẹ̀lú ẹ̀. The lady yẹn pretty gan báyìí. Ó máa ń wá síbẹ̀ yẹn pẹ̀lú bouncers, máa dá jókòó on her own.
Ṣé kò ń ṣe sister rí mi pé lẹ́ ń sọ̀rọ̀?
Ẹ̀rí mi pé.
Oh, because àwọn ló máa ń kó bouncers káàkiri tèmi mọ̀ ní.
Yes. Ó ní, jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kó ṣe favour kan fún mi. Jọ̀ọ́, mo need number ẹ̀. Please.
Nọ́mbà sister rí mi pé. Ẹ fẹ́ nọ́mbà sister rí mi pé.
Jọ̀ọ́.
Kò possible, nǹkan ńlá lẹ bèrè lọ́wọ́ mi yìí.
I know, I know. But wọ́n ti jẹ́ kó yé mi wípé kò ń bá anybody sọ̀rọ̀. Pé ìwọ nìkan. Mo dẹ̀ fẹ́ kó ṣe favour fún mi. I mean no harm. Honestly, mo mean harm kankan.
Ẹ wo, sister rí mi pé lẹ pé lẹ fi làálàá lẹ gàràgà. Ṣètìrì tí n bá fún yín nọ́mbà yẹn, tó ń bá ṣèṣì gbé, wọ́n lè bú yàrá yà yín lórí fóònù. In fact, wọn ò ní gbé gan débi tó máa bú yàrá yà yín. Yes, I can, I mean, mi lè fún yín o, kò possible.
Ọmọ nǹkan tí mo fẹ́ kó ṣe, jọ ṣe part tiẹ̀. Just give me the number, ṣe part ẹ̀.
Alright, ẹ má bínú, mi ò lè ṣe bó táyé pé ẹbí mi nǹkan mi bóyá.
Bímpé.
Ẹ wo, mi lè.
Bímpé, this is for you. This is for you. Gbà. Gbà.
Fún mi nọ́mbà yẹn.
Ẹ má sọ pé mi ni mo fún yín o.
Ah ah.
Ẹ má fi mí sí wàhálà, ẹ má sọ pé mo fún yín o.
Oh, láìláì mi ń ṣe baby. Yeah.
Okay. 00.
Ìyálájẹ́, ìyálájẹ́. Èmi mọ̀ pé o ti distribute gbogbo àwọn ọjà tó wà lọ́wọ́ ẹ̀ la ṣe rójú ẹ lẹ́nu.
Ẹ̀rí mi pé ojú owó jù. Ṣé o ò rọ́wọ́ mi ń jẹta ni?
Mo rí kọjá owó ẹ̀. Ṣé mi tó jẹ́ pé níjẹta yẹn, ìkanra ni mò ń bá bọ̀ láti ibi iṣẹ́, ebi ń pa mí bí. Tí mo wọ kitchen báyìí, mo gbé oúnjẹ straight ni, mo gbé sínú microwave, mo jẹun, mo yó bákan, mo sùn bẹ́ẹ̀ ni.
Ìgbádùn ni ti ẹ̀yàn tẹ́ ló níṣòro.
Àmì o. Àmọ́ Grace, nǹkan kan máa ń fún mi concern.
Kí nìyẹn?
Habib ti kú. Wọ́n ní wọ́n pa Habib pẹ̀lú girlfriend ọmọ Ghana yẹn papọ̀ ni.
Olúwa ṣeun, mo dúpẹ́ o. Ah ah.
Grace, jọ ṣéyàn ni wọ́n ìbáyìí? Aléyàn kú, olọ́lọ́run ṣeun. Kí lọ́lọ́run ṣe ń bẹ̀?
Ṣé wo ò mọ̀ bóyá nítorí pé ó lẹ́mìí kúkúrú lọ́lọ́run ò ṣe jẹ́ kẹ́ pẹ́ fúnra yín ni? Ah ah. Wo ìkà ló rò pé òun ṣe fún ẹ o, àmọ́ oore ló ṣe fún ẹ. Ilé opó ló bá wà báyìí.
But nǹkan tó ń dùn mí ni wípé àánú àwọn parents Habib ń ṣe mí. Come to think of it, mi ò rí ikú lójú Habib rárá.
Ṣé torí ẹ̀ ló ṣe wá lọ sí club mọ́?
Wọ́n ní kú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni. Ká má parọ́, ẹ̀rù ayé bà mí.
Ẹ̀rí mi pé o ò jẹ́ gbè, o ò dẹ̀ lè kó gbè.
Níwọ̀n tó jẹ́ pé ó lè di láàárọ̀ ọ̀la báyìí, kó gbé báàgì ẹ̀, kó gbọ́n pálí ẹ̀ báyìí, ó di Turkey àbí Dubai.
Kò sáyẹn yẹn báyìí o. Ọjà tí mo ṣì rà bọ̀ gan mi ò tíì tà. Àwọn tó rà gan wọn ò tí sanwó.
Wọ́n sanwó kẹ̀. Ọlọ́run má máa jẹ́ àjẹ gbèsè kẹ̀. Gbèsè ò sí lọ́rọ̀ wa.
A tún ní báyìí torí Ọlọ́run. Wo ẹ fi mí lẹ̀ o, wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ẹ̀rí mi pé mo ò fẹ́ gbogbo eléyìí tó máa ń ṣe yìí náà.
Babe,
500K ti pọ̀ jù.
all for you, baby.
Oh, thank you, darling.
Wo bí lọ́ba tí mo bá sọ tinú mi fún ẹ, kò ní dáa o. Kí ló wá nídìí bébù yìí náà? Ẹ olóṣó lọmọ yìí náà.
Why you dey talk like that? Jọ ibo ló ti tó ti ń ṣolóṣó, ṣó wà right ṣá?
Olóṣó lọmọ yìí náà.
Ọmọ dákẹ́ fìyẹn lẹ́jà àtijọ́ ta ti wá sí ìbàyí, ṣòro ọmọ yìí tó ń ṣolóṣó rí. Ẹni tí mò ń sọ fún ẹ̀yà lóhùn ní MD Powerhouse Group of Companies.
Powerhouse wo gan ló ń sọ?
Ó sú mi.
CEO wo gan ló ń sọ? Olóṣó lolóṣó ń jẹ́. Àmọ́rọ́ àwọn ọmọ orí ìlà ló máa ń wà. Àwọn ọmọ tó yẹ pé classical olóṣó ló ń ṣe.
Ok. Mo wà okay pẹ̀lú ẹ̀. Ó jólóṣó o, kò jólóṣó o. Èmi fọ́ fọmọ ìgidi ni. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tí bá ká ọmọ ibi tí wọ́n ti ń gbarógbó ẹ̀, ẹ́ kọ́ máa ṣe lójú mi báyìí, mo sì lè fẹ́ ọmọ yẹn.
Ah, ó serious tó yẹn ni.
Ọlọ́run.
So ṣé nítorí ẹ̀ ló ṣe pè wá pé ká tẹ̀lé ẹ wá síbí? Adébí tán, a wọlé, bá ń sọ̀rọ̀ jẹ́ kó dọ́dọ̀ ọmọ, ó wá dá wa dúró síta. Tọ́mọ ẹ bá ń bọ̀ pẹ̀lú ọkùnrin sìn, kí ló fẹ́ ṣe?
Ah, ọmọ máa dúró, máa tún make move tèmi ni.
Ó dùn mí pé di méjì ò tẹ̀lé wa wá síbí báyìí.
Ọjọ́ tí di méjì bá wà bí kí ló fẹ́ ṣe, ó máa ní kí n má rọ̀ mọ́ ni.
Ó dùn mí gan pé kò sí níbí.
Ṣẹ́wá, ẹ̀yin guys, ẹ wo ọ̀rẹ́ mi lẹ jẹ́, mo dẹ̀ ní kí ẹ wá support mi nìyẹn. Tẹ́ bá feel pé ẹ wà comfortable, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún un, ẹ lè gbé mọ́tò yín kẹ́ máa lọ o.
Ok, ṣé òun lé wa nìyẹn, ṣé ká máa lọ ni?
Kò sí wàhálà, ẹ máa lọ sẹ́ẹ̀.
Ṣé ká máa lọ ni?
Ọwọ́ yìí.
Ọ̀rẹ́, jẹ́ ká máa lọ. Òun ló dẹ̀ mọ̀.
Ọmọ yẹn máa fẹ́ ṣáá ni, Ọlọ́run. Hello. Hello. Hi.
No, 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 don't worry. I come in peace, all right? I just want to talk to you. I want to be close to you. Honestly. Mo dẹ̀ ní fẹ́ kó jọ torí Ọlọ́run. Má fún mi ní ṣòro, má ṣe bí sadist rárá jọ, please.
Ṣo normal ṣá? Èmi ni kémi má ṣe bí sadist. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ pé mo wà in good mood lẹ́nu.
No, but please listen, just that's very fine. Bó ṣe wà ní good mood yẹn, mo like ẹ. Mo ti ń dúró dè ẹ́ bíbá látàárọ̀, ìgbà tí mo wọlé àwọn bouncers ẹ̀ jọ, ọ̀ jẹ́ kí n dọ́dọ̀ ẹ rárá. So please, let's just talk.
Wà títa ni.
Listen now. I'm gonna get you. Trust me. Angel, kí ló ṣe mọ́tò ẹ? Wo, Angel, Angel, calm down. I can help you.
Orúkọ mi ò ń ṣe Angel. Ẹ̀rí mi pé lorúkọ mi.
Okay, ẹ̀rí mi pé, okay. Kí ni nǹkan tó ṣe mọ́tò ẹ gangan?
Nígbà tá a wà nínú club bẹ́ẹ̀, bí mo ṣe bọ́ta lẹ́nu gate, mo ṣàrí pé ó ń pa iná battery, ó kàn ń jack síwájú ni. Padà ṣe máa dé bí ń sìn bóyá stop nìyẹn.
Okay, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, èmi náà kì í ṣe mechanic, alright? But the only thing tí mo lè ṣe ni pé, gẹ́gẹ́ bí obìnrin, yeah, mo lè fún ẹ ní mọ́tò ti tèmi kó máa gbé lọ́lé. Yeah. So, èmi á pe ọ̀rẹ́ mi, òun sì wà nínú club. Màá ní kó wá gbé mi bí báyìí. So, tó bá dẹ̀ gbé mọ́tò tiẹ̀ dé, a lè fi gbé mọ́tò tiẹ̀ kúrò níbí báyìí. Tó bá dẹ̀ dọ̀la, àá resolve ẹ̀, as in, àá tún mọ́tò ẹ̀ ṣe, àá dẹ̀ gbé wá fún ẹ.
So tí má get it right, ó ní kí n máa gbé mọ́tò ẹ lọ sílé mi.
Oh, sure. Safety tiẹ̀ matter, obìnrin ni wọ́n now. That's fine.
Thank you.
No, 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 that's okay. That's okay. Èmi náà mọ̀ pé tí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lù. Bí ká sọ pé kà ní Dàpọ̀.
Mélòó nìkan tí mo ti sọ pé Dàpọ̀ ṣe fún mi? Dàpọ̀ mú ọmọbìnrin kan wálé, ó pè láàbúrò ẹ̀ fún mi. Mo gba ṣọ́ọ̀bù fún un, kò sí nǹkan tọ́mọ yẹn ní tí mi ò fún un. Ǹjọ́ jẹ́ mọ̀ pé ìyàwó lè Dàpọ̀ ni tó bímọ méjì fún Dàpọ̀.
Ah, ibo ló wá kó àwọn ọmọ sí?
Àwọn ọmọ wà lọ́dọ̀ parent ìyàwó, àti ilé àti company mi. Dàpọ̀ ta díẹ̀ ló kù. Ọpẹ́lọpẹ́ àwọn àbúrò mi tó ta Grace lólobó. Because àwọn àbúrò mi mọ̀ pé mi ò like kán máa complain about Dàpọ̀, pé Dàpọ̀ ṣe lè, Dàpọ̀ ṣe tọ̀hún. Ó wá jẹ́ kó yé mi wípé gbogbo nǹkan ìní mi pátápátá ló ń ràn mọ́ àwọn ọkùnrin lójú. Torí ẹ̀ mo ṣe gbé sí iyì òfẹ́ lómi. Nígbà tí Habib dẹ̀dẹ̀, kò bá iṣẹ́ kankan lọ́wọ́ mi.
Àbí tí wàá báṣẹ́ lọ́wọ́ ẹ̀ ń kọ́?
Habib ló worse jù. Ṣebí Dàpọ̀ kì í nà mí. Habib máa nà mí bí ìlú bara ni. Kí n tó ṣe gbá, ó ti gbé gbàdú fún mi. Kí n tó ṣá, ó ti gbé gbá, ó ti ẹ̀ ń jẹ́ kí n sọ̀rọ̀. Habib nà mí níjọ́ kan lóru. Mo sá kúrò lé mi ní aago 2 òru.
Àwọn big boys mẹ́rin ni mo pàdé lọ́nà. Ó má kú díẹ̀ kan rape mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ òkú ọ̀run. Nìkan ni wọ́n sọ wípé mo ti ṣe òun lóore rí.
Àwọn Yorùbá tún ní kàkà kan mọ olóore jì sí kòtò mọ̀nà wọn náà ṣiṣẹ́ ìránṣẹ́ wọn ò ṣì wí. Ó ga ọ. Honestly, tó bá bí èmi náà léèrè, màá rí wí. Mo mọ̀ pé ó difficult fún ẹ báyìí pé o ṣílẹ̀kùn ọkùnrin fọkùnrin mi.
Okay.
Yeah, I know. But jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ jọ̀rẹ́ ẹ. Yes. Not for any other thing, but at least bó ṣe máa ń dá jáde tó ń dá wọ ara ẹ, especially lóru yẹn, kò safe fún ẹ rárá rárá ni. Tó bá lè fún mi láàyè, I mean, kó pè mí any time tó bá ti fẹ́ lọ sí anywhere. Let me just be your driver for now.
Jọ, ṣé driver tí ò ní wá expensive báyìí? Níwò odidi CEO company kan.
Kò promise mi pé anytime tó bá ti fẹ́ jáde, wàá pè mí kí wàá gbé ẹ. Please, please.
Okay, promise.
Thank you, my friend.
6-1. Má gbójòrò dé o. Kàkà kó nà mí láyò ni o.
Ẹ̀yin náà ẹ má ṣe
Ìgbà wo kí ni 5-1? Ṣé six ló dà ní?
Ẹ máa fi àgbà rẹ̀.
Àbó òṣùnú ni ṣé six ló dà nísinsìnyí? O ò máa dá six kankan. Mo dárọ̀. Lójú ẹ̀mí mi.
Ṣáà ti dà sí.
A dúpẹ́ fọ́lọ́run. Ibi ló wà. 4-2. No sure. 4 and 2. Ẹlẹ́sìn. Kí ló wá bùn lé mi? Ta ló lè? Ṣé ìlú tó ti ra mọ́tò tuntun ni?
Bàbá àti mi ti ra mọ́tò tó sọ fún
Tí ò jẹ́ àmọ̀. 246 ilé ni mo wà jẹ́ láyò.
Máa jẹ yín láyé níbo.
Ah, angels. Sure, okay. How you girls doing?
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Oh, sorry, pardon my manners, eh? I'm Obafunsho Oluwatobiloba. Yes.
So?
And ẹ̀rí ti pé ni mo.
Nǹkan tá a bí yín kan nìyẹn. Kí lè fẹ́?
Okay. Ẹ̀rí mi pé ni mo béèrè. Yes, she is my friend. We are very close, very close friend.
Sister mi ò sí nílé. Step out.
Get out ló mean. Jáde.
That's rude.
Kí lorúkọ bàbá wèrè yìí ná?
Kàn mí àbí kí lọ́la wọn jẹ.
Kọ́ mi.
Ma, yes ma.
Agbára iná lè máa fi máa wọlé ẹ̀yin olóṣì.
Ẹ kọ́ àlejò ma.
Ẹ pẹ̀lẹ́, àlejò wèrè wo lásán ẹ pà ń béèrè. Ẹ jọ̀ọ́, nígbà wo lẹ sọ bíbá ìdí zoo? Alórí yóò pé zoo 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 mọ́tò lẹ̀ ń wà. Mo nígbà wo lẹ gba tajá tẹran kó máa wọnú bíbá ẹ̀?
Ah, madam, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, inú ilé yìí àtajá àtẹran ọ̀rìn láǹfààní àti wọnú ilé yìí lágbára Ọlọ́run.
Gbẹ́nu sọ̀hún jọ. Bọ̀dá, ẹ máa lọ, kò sẹ́ńtẹ́ béèrè ńlé.
Wọ́n ní kẹ́ pàṣẹ fún jà, kí lẹ̀ ń wá kiri?
Ṣé ká tó ajálẹ̀ fún ẹ ni? Ẹ wọ mọ́tò kẹ́ máa lọ jàre.
Ẹ má pẹ́.
Kẹ́ tó gbé dáńfó dání.
Ṣé kí máa ń ṣí gate?
Ẹ lọ sí géètì ẹ̀ kò tọ́jálẹ̀ fún mi. Àgbàyà níyìn àgbàyà.
Olóṣì o ti ń gbàgbẹ́ tẹ́lẹ̀.
Ẹ ò bọ́ erí.
Ó gbé dáńfó wá rò fóun.
Nífẹ̀ẹ́ mi, irú ìwà wo ni wà tí Grace wò yẹn? Irú nǹkan tí ò dáa wo lẹ ṣe yẹn? O, ṣé ń pọ́n mi lé ní abẹ́ ń tẹ́ mi? Ṣé mi ò lè dárún rò fúnra mi mọ́ ni? Àbí mi ò mọ nǹkan tí mo fẹ́?
àti nǹkan tí mi ò fẹ́ mọ́.
Sister mi, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ròyìn bọ̀dá yẹn náà pé one nice and all, pé wà wọ́n dà, ṣó yẹ kó tún wá rúrú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn fún yín?
Nǹkan tí òye màá wá jẹ́ kó yé ẹ. Lọ́ba kọ́ ló sọ nǹkan kan fún mi. Di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, bọ̀bọ́ yìí ò bá mi sọ nǹkan kan.
Ta ló wá sọ?
Àbúrò ẹ̀ tó rí yín bẹ́ẹ̀ ṣe ń fi ojú ẹ̀ ráre ló ṣàlàyé gbogbo bẹ́ẹ̀ ṣe fún mi.
Ẹ́
Ah, ṣo fẹ́ nà ni? Ó yá súnmọ́ kó nà. Mo wà lórí ìjókòó lè nà àbúrò ẹ̀.
Mọ́yìn Olúwa, jọ ìgbà wo ló jẹ ròbó adìyẹ?
Mo jẹ bàbá adìyẹ kankan. Òkè báyìí ni mo wà tí mo fi rí gbogbo fíìmù tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pátápátá. Ah, ah. Ẹ sọ̀rọ̀ sí màá yẹn gan-an. Tó bá jẹ́ pé èmi, as in èmi, wàláì mo lè dénú ilé yìí mọ́. Ah, ah.
Sister mi, bó ṣe máa ṣe nice nice náà nìyẹn títí títí tó máa fi bẹ̀rẹ̀ orí kunkun wọn, tó bá wá yá ẹ máa ní wọ́n break heart yìí.
Àwọn ta ni? Ta ló break heart mi? Ta ló fẹ́ break heart mi? Ṣo fẹ́ gbọ́? Èmi àti Lọ́ba ọ̀rẹ́ lásán lásán la jẹ́.
Ẹ́
Kò sí nǹkan kan láàárín èmi àti ẹ̀.
àbúrò gbọ́ nǹkan tẹ́gbọ́n ẹ̀ sọ, bọ̀dá tó fine bẹ́ẹ̀ yẹn, tó rí bẹ́ẹ̀ yẹn, every woman's man, lẹ́ni kò sí kankan láàárín yín. Sister mi, mo bá yín bò, mo bá yín bò.
Ṣáà má jẹ́ kí irú ẹ̀ ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Mo ò ní sọ ju yẹn lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́ sister mi, bọ̀dá yẹn kò sí kankan láàárín yín. Ah, mo ti gbọ́. Bọ̀dá yẹn ṣe fine tó yẹn.
MD, ẹ ra mà, ó ti yá, ṣé mi ti ṣe yín báyìí?
Kò tí pẹ́ káwa náà ṣe tán sí ma.
Kí ló dé mà? Mi ò lè gbé yín lọ lélẹ̀ ni. Ọ̀rẹ́ mi ló ń gbé mi lọlé.
Kò sí wàhálà mà. Ojoojúmọ́ náà kọ́ lọ́dún, a máa fáìn wí ara wa.
Ọ̀rẹ́ kí n fún yín lọ́kẹ́ fi wò taxi lọlé. Kí ẹ
Thank you, ma. Ẹ ṣé, God bless you, ma.
Ẹ ṣé gan ni. Thank you.
Kẹ́ take care.
Wọ́n fọ́ ni, ṣé èmi ṣáájú ẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́?
Ìrọ̀ máa sọ yẹn kò sí security o.
Ta lọ̀gá nú èmi àti ẹ?
Irọ́ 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 kò sọ̀rọ̀ góòdè bá mi gbó bá mi gbó. Ah, irú kí nìyẹn?
Ṣòrí mi gan fẹ́ ṣe bí gẹ̀ káàbù máa gbé délé.
Irọ́ five lọ̀gá fún wa o.
Ó fọ́ ni.
Tí kò yá máa jọ fún yín kò tẹ̀ mi ò lè gbà yẹn fún ẹ lónìí. Láíláí ṣíṣíṣí máa gbó mi lọ.
Bẹ́ẹ̀ mọ̀.
Ẹ rọra madam, ẹ pẹ̀lẹ́ mà. Yeah, èní ni Friday, mo fẹ́ kí n gbé yín lọ o.
You are not a good driver. Yes. Tó bá jẹ́ good driver ni, wàá mọ ibi tí ọ̀gá ẹ fẹ́ lọ.
Ọ̀gá ọjọ́ sọ̀rọ̀, má máa gbé ẹ lọlé o.
Mi ò fẹ́ lọ club lálẹ́, so mi tí fẹ́ lọ sílé.
Bye, ma. All right, ma.
Nǹkan ń ṣe wọ́n, ṣé máà nìkan lọ́dún ọ̀rí sà? Màá ní kó sáàkì wọn dànù. Mo ti lẹ́nu gidi o.
Hello.
Mo ti lẹ́nu gidi. But come to think of it, o fẹ́ lọ sí club lẹ́yìn torí náà o fẹ́ lọ lé jẹ́wọ́. Jẹ́wọ́ pé wàá máa miss mi. Báwo ni màá máa gbé ẹ lọ síbi tó bá wù mí? Alright, let's go darling. Okay.
Ó foyín sí ayé mi ò ṣe.
Wàá padà finish náà.
Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn.
Wàá padà
Ó foyín sí ayé mi ò ṣe. A máa bára wa darúgbó.
Peter gan ti dé báyìí.
Wọn ò ní pẹ́ dé, ó lè jẹ́ traffic ló dá wọn dúró.
Àwọn lè dúró.
Ẹ kúlé o.
Hi baby.
How you doing?
Ṣé wàá pa?
Ẹ kúlẹ̀. Ẹ̀rọ.
Lọ bá jókòó náà.
No, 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 jẹ́ kí mi máa lọ.
Àbẹ̀rù wọn ṣì ń bá ẹ ni.
Ah, stop ẹ. Ẹrù wọn ò bá mi actually, mo kàn fẹ́ sáré lọ ṣe one or two things ni. And let me tell you, sórí nǹkan tó ṣe fún mi jọ yẹn, honestly, yóò dùn mọ́ mi náà.
Really? Like, ó dùn mọ́ yín nínú. Ládùúrú gbogbo nǹkan tá a fojú yín rí lọ́jọ́ yẹn. Ẹ tí wàá sọ pé ó dùn mọ́ yín nínú, like how?
Yes, because ó jẹ́ kí n nígbàgbọ́ pé ìfẹ́ gidi ó wà láàárín yín. And at the same time pé ẹ ní gba ọkùnrin kankan láàyè láti ṣe ẹ̀rí mi pé anyhow.
Thanks for your understanding.
It's okay, ẹ̀rí, they are your soldiers. Ẹni tí wọn bá ti fẹ́ around ẹ, ìwọ náà máa fẹ́. Ẹni tí wọn bá ti gbà láàyè, ìwọ náà máa gbà láàyè.
Are you for real?
Oh yes!
A jẹ́ wípé wọn ò fi àyè gbà wọ́n náà kí wọ́n náà tètè palẹ̀ mọ́ kó wá máa lọ.
Sister mi, láyéláyé, ayé ti tẹ́lẹ̀ nìyẹn. Láyé ìsìn, ẹ jẹ́ ká fi wọ́n sí probation.
A jẹ́ wípé awẹ́ ẹ̀dín kan lè máa fi jókòó.
It's alright, ẹ ti ẹ fún mi ní àyè kí n fa wẹ́ẹ̀dì kan jókòó. Nǹkan tó dá mi lójú ni pé tẹ bá mọ̀ mí dáadáa tán, màá fi awẹ́ méjèèjì jókòó. In fact, màá tún sùn gbalaja.
How are you, darling?
Well, sincerely, ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n fi ń lẹ̀. All right then, I'll talk to you later.
A máa bára wa dalẹ̀.
Yeah? Bye bye.
Òkò sóhun kan tí ó yà wá o, o, o. Torí pé bí gbìn fà.
Ah ah.
Ṣé wà okay?
Mo wà alright o. Látàárọ̀ tọ́gà ti drop wa, ibo ló wá lọ?
Wo ọ̀gá fúnra rẹ̀ náà ló ní kí n lọ sort àwọn kankan out. Mo ṣe wà ní tí jẹ nǹkan kan látàárọ̀. Ebi ń pa. Pápá àjà ó sí mi lára.
Èèyàn. Mo ti rò bóyá èmi nìkan ni ọ̀gá máa gbé lọlé lónìí ni.
Ó fọ́ ni nǹkan tó dá wọlé ìwọ lọ̀gá máa gbé lọlé. Àjọ máa enjoy AC ni. Iwájú ni máa jókòó sí. Ọ̀ọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ sáré yọjú sí wọn.
Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi, ó ṣe. A máa bára wa darúgbó, a máa bára wa dalẹ̀. Òkò sóhun kan tí ó yà wá o, o, o. Torí pé bí gbìn fà, ìkarahun ẹ̀ á tẹ̀lé. Mo rí ẹ, mo fẹ́ ẹ, torí pé ìfẹ́ òdodo ni mo ní sí ẹ. Má ṣe bẹ̀rù, má ṣe ṣojo, má ṣe fòyà, má ṣe bẹ̀rù. Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi, ó ṣe. Títí láé nínú rẹ̀ máa dùn lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, máa kẹ́ ó foyín sí ayé mi, ó ṣe. Títí láyọ̀ wá o lọ́dọ̀ Ọlọ́run. Ìkorò ó ti lọ, kò tún wáyé rẹ̀ mọ́. Èmi lẹni tá a rán látòde ọ̀run wá láti wá múnú rẹ̀ dùn títí ayé. Èmi láyọ̀ mi kún jù. Èmi lẹni tá mi kún jù sẹ́. Torí pé bá mi fi ẹ̀ta mi lọ́rẹ. Torí pé òòṣà òkè jẹ́ ká pàdé ara wa yẹ. Jọ̀wọ́ o o o, má ṣe jẹ́ ká yẹra wa o ìfẹ́. Máa kẹ́ ẹ, máa gẹ̀ ẹ́, máa tọ́jú ẹ títí láìsí màlíkà. Fíníkà ó níyé má ṣe bẹ̀rù. Títí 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 láì.
Wow, you are safe. Let me help you with this. I got you.
Thanks, bestie.
Ah, bestie tó sọ yẹn, wọ́n á jẹ́ kí Grace wá pa mí.
Grace ò ṣe ọ̀rẹ́ mi mọ́. Ó ti di ẹ̀jẹ̀ mi.
I see. Ah, èmi ò kí ń ṣe ẹ̀jẹ̀, right? Ah, o ti fẹ́ kí n máa jowú Grace báyìí. Jọ yín jọ̀wọ́ lèmi máa tó di ẹ̀jẹ̀ àwọn ọ̀nà náà.
Lọ́ba, aláìní tẹ́lọ́rùn ni.
Mi ò lè ní ìtẹ́lọ́rùn àfi bá débi tí mò ń lọ.
Ọlọ́run á sìn ẹ́ débi ayọ̀.
Àmín, àgbàdúrà coming from you.
It's okay. Just
Ọlọ́run mi ò parọ́. Ó rí bójú mi àti ẹ̀ ṣe ń ṣe mẹ́rin ni ó fọ́ fún fine boy ni. Ó wò pé Ọlọ́run ọba òun ìwọ tó wà pẹ̀lú mi má lọ́kì ń gbèsè ayé ẹ o. Ọlọ́run pé ìwọ ló wà pẹ̀lú fine boy. Kó tó rò nìyẹn náà.
Lọ́ba, èmi tẹ́ pé orí bọ̀bọ̀ tó ń wò mí yẹn ni. Ó ní kí ló dé tí mo ṣe ìjókòó tí ugly man like you. Kò bá ti wá bá mi.
Gbójú ń bẹ́ jáde ọ̀rẹ́ ẹ̀ fọ́. Ọmọbìnrin yẹn fọ́.
Bọ̀bọ̀ yẹn náà nǹkan ṣé ò rí ṣèbójú wa tẹ̀ ṣe mẹ́rin.
Yáà mo dájú ẹ lọ, má padà sẹ́yìn jọ.
Irọ́ ló wá.
Mo dẹ̀ ní lọ drop ẹ lé fún nǹkan tó sọ.
Ok, ó tó bẹ́ẹ̀. Kó wá lọ drop me.
Yes, no.
Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́.
The coast is clear.
Ṣé driver ni ẹ̀ ń sìn ẹ̀ ní àbí security?
Gbogbo ẹ̀ ní o. Mo ní láti wà sure pé you're very okay. So mo lọ wo gbogbo ilẹ̀kùn. Èyí tó títì mo tì í. Náà tí n bá ti wá lọ tán, ìwọ náà tilẹ̀kùn lẹ́yìn. Okay, má dẹ̀ sọ fún kàn mí pé kó ti gate. I have to be very sure that you are okay. Alright?
Títí láyọ̀ wá o lọ́dọ̀ Ọlọ́run. Ìkorò ó ti lọ, kò tún wáyé rẹ̀ mọ́.
All right, bye.
Èmi lẹni tá a rán látòde ọ̀run wá láti wá múnú rẹ̀ dùn títí ayé.
Ọ̀rẹ́ mi, ó ga ọ́. Ó ti wá sọ̀rọ̀ ẹni oṣù bàrẹ̀ báyìí.
Oṣù máa dé kọ́ rainbow ni.
Ọ̀ká má parọ́ ọ̀. Tí ò bá ṣe kí mo wá ẹ wá, o kò ní pè mí. Mo ṣàkíyèsí pé o kì í pè mí mọ́. Ṣáà ń jà ní.
Má bínú jàre, má bínú. Sorry.
Ó dà pé ọ́fíìsì ẹ ti pé méjì báyìí.
Ẹ méjì ni wọ́n mọ̀.
Ah! Well, I'm so happy for you.
Thank you.
Àbí wọ́n náà kọrin. Ẹ làwọn ẹ túbọ̀ jọ lọ sí. Ìyẹn túbọ̀ sí pé ẹ̀rí mi pé ń tọ́jú ẹ̀ gidi gan nìyẹn o.
She's trying.
Ah! Mo mọ̀ pé ó yẹ kí n tọrọ àforíjì lọ́wọ́ náà.
Kí ló ṣẹlẹ̀?
Ó mọ̀ pé ojú olóṣó mo fi wọ́n mọ́ ẹ láti bẹ̀rẹ̀.
Ẹ báwo ló ṣe wá mọ̀ pé kò ń ṣe olóṣó?
Ah! Ní ìwọ tí mo mọ̀. Ṣé o mọ̀ wípé mo assign private investigator tí ọmọ ẹ?
Tí ọmọ lọ́mọ.
Lọ́mọ lọ́mọ. Ọmọ ìyá mi ni wọ́n jẹ́. Ṣé kí wọ́n jẹ́ kí ọmọ lọ́mọ kan wá break out sí ọmọ ìyá tèmi ni? Kò lè possible.
Anyway, o ṣe pàdé mi, mo appreciate ẹ gan. Yeah. Mi ní parọ́ fún ẹ, sórí ojoojúmọ́ nífẹ̀ẹ́ ọmọ yẹn ń gbòòrò sí lọ́kàn mi. Mi ò lè wait kémi àti ẹ̀dẹ̀ ẹyọkan wáyé, I'm telling you.
Ṣé lóòótọ́?
Ọlọ́run.
Ṣé lè tí wàá sọ fún?
Ah, mi ò sọ fún o. Kí n sọ fún kó lọ bínú àbí pé kó má gbé kọ́lẹ̀ mọ́, kó máa lóhùn fẹ́ rí mi mọ́. Ṣáà jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀. Ká máa bá lọ bẹ́ẹ̀.
Ìyẹn ò dá tó o. Yes. O máa ní láti summon courage ni. You just have to tell her. Àfàìmọ̀ kẹ́lòmíì máa lọ.
Gbàgbé yẹn, gbàgbé yẹn, mo ti kọjá yẹn. Ah, ẹlòmíì àbí kí dandan gún. Mi ò ní fàyè ẹlẹ́ láyé láyé. Tèmi lẹ́rìí mi pé èmi ní tiẹ̀. Yes o.
Ah, I go love o.
Ah, no, seriously.
Olùkọ́ ní kí n sáré check ẹ̀ náà.
Wàá ṣe ní pàdé mi.
Jẹ́ kí n yẹra fún ẹ. Kí n má túbọ̀ distract ẹ.
Wàá ṣe. Wàá ṣe.
Ayẹra.
Èmi náà pè é later.
All right now.
Yeah.
Yeah.
Jẹ́ kí n pè é.
Grace, ìwọ, kí ló ṣẹlẹ̀?
Love girl. Mo ti mọ̀ pé ọ́tà níwọ àti lọ́ba máa padà parí ọ̀rọ̀ yín sí.
Mo sọ fún ẹ pé ọ̀rẹ́ lásán ni èmi àti Lọ́ba.
Sọ pé Ọlọ́run pé o wà in love pẹ̀lú bọ̀bọ̀ yẹn.
Ọlọ́run, I'm madly in love with him.
Lọ́ba is real and he's a gentleman. Inú mi dẹ̀ dùn pé ẹ padà pàdé ara yín kí n tó máa lọ.
Níbo ló lọ?
Ẹ rí mi pé ṣé o rò pé mi àti ẹ máa wà forever ni? Eh? Ǹjẹ́ o ti rántí bí a ṣe pàdé?
Yes, mo rántí. Mo wà ní secondary school ńgbà yẹn. Mo wá dé láti school. Mo wá rí ẹni compound tó ń fọṣọ. Mo wá béèrè, wọ́n wá ní ọmọ Mama Grace nìyẹn tó ń bá wọn fọṣọ. Mo ṣe mi rántí.
Láti ìgbà yẹn lèmi àti ẹ sì lẹ̀ pọ̀ ló ti yàn mí lọ́rẹ̀ẹ́. Bó ṣe yẹ kí mo jù ẹ́ lọ díẹ̀, kò sẹ́ni tó tiẹ̀ mọ̀ yẹn, kò yẹ. Mo dẹ̀ rántí bí dáàdì ṣe máa ń fún ẹ lówó tó máa insist pé kán fún èmi náà. Nígbà tí mom mi sick, ipa tó pọ̀ ló kó. You are a real friend. Eh? Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àìsàn la máa ń wò, kò sẹ́ni tó rí tọ́ lọ́jọ́.
Bẹ́ẹ̀ni, kí Ọlọ́run fi orí jì gbogbo àwọn òbí wa tó ti lọ.
Àmín.
But Grace, why all this? Kí ló tó ń sọ gbogbo eléyìí?
Nítorí pé ìwọ ni ẹni bí ọkàn mi. Ìwọ nìkan ni fámílì kan ṣoṣo tí mo ní láyé, àti pé ìdùnnú ẹ̀ òun ni ayọ̀ títí mi.
Ṣó tí wàá gbàgbé ni wípé ìwọ ni ẹnì kejì mi? Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi látẹ̀yìnwá tí Tí mi ò bá rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi, níbo ni n bá wà lẹ́ni láti ẹ̀yìn wá? Tí ò bá sí lẹ́gbẹ̀ẹ́ mi, ipò wo ni mi bá wà? You are not my friend. You are my blood, my sister, my everything.
Thank you. Kiss me.
Okay, baby.
Don't miss me.
Níbo ló ń lọ?
Hell.
Mi ò fún ẹ láyè láti lọ bí kankan. Èmi àti ẹ jọ máa wà forever and ever.
You don show me love, ó ti fi tọ́ mi lẹ́nu wò. Báyé bá ń jáyé, ọ̀run bá ń jọ̀run, èkùrọ́ lalábàákú ẹwà. Ọ̀kín ló rẹwà jùlọ láwùjọ ẹyẹ. Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi ò ṣe. Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi ò ṣe.
A máa bára wa darúgbó, a máa bára wa dalẹ̀. Òkò sóhun kan tí ó yà wá o, o, o. Torí pé bí gbìn fà, ìkarahun ẹ̀ á tẹ̀lé. Mo rí ẹ, mo fẹ́ ẹ, torí pé ìfẹ́ òdodo ni mo ní sí ẹ. Má ṣe bẹ̀rù, má ṣe ṣojo, má ṣe fòyà, má ṣe bẹ̀rù. Yeah.
Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi ò ṣe.
Oh, yeah. Títí láì nínú rẹ̀ ó máa dùn.
Ó fẹ̀rín sí mi lẹ́nu.
Good morning, darling.
Good morning. Tó bá jẹ́ pé irú nǹkan tó lè máa jí mi rè láàárọ̀, mo promise màá lò 200 years, even more than that.
And I promise you too that I will wake you up every morning this way.
Amen.
I love you so much.
I love you more. Yeah.
Hiya. Please. Be my wife. Please.
Yes.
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 Don't say no. Thank you. Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much. Thank you so much.
Pẹ̀lú ìbúra yìí, mo so yín papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti aya. Now you may kiss your bride.
To an everlasting relationship, darling. You and I till eternity. Cheers. Eat your food, baby.
Títí láyọ̀ wá o lọ́dọ̀ Ọlọ́run. Ìkorò ó ti lọ, kò tún wáyé rẹ̀ mọ́.
Èmi lẹni tá a rán látòde ọ̀run wá láti wá múnú rẹ̀ dùn títí ayé. Èmi láyọ̀ mi kún jù. Èmi lẹni tá a mi kún jù sẹ́.
Ṣé picture ló ń wò ni àbí àwọn tó wà nínú ẹ̀?
Àǹtí mi, why tẹ́ ṣe máa lọ ṣe secret wedding?
Secret wedding ni wọ́n pè, private wedding lèmi pè. Ṣáwa tó jẹ́ wípé a ti lọ gba waiver lọ́dọ̀ commissioner of marriage. Beside àbúrò mi, wọ́n ní tíṣu ẹni bàtà èèyàn máa ń dọwọ́ bò jẹ ni.
Oh. That aside, sister mi, torí pé mo mọ̀ pé ẹ lọ́kàn, ẹ dẹ̀ wà fragile. Torí ẹ ni mo ṣe sọ nǹkan tó yẹ kí n sọ fún yín lórí fóònù. Àǹtí mi, wàhálà ti wà o.
Wàhálà wà. Kí ló ṣẹlẹ̀? Mo yin Olúwa àbúrò mi kan.
Mọ́yìnolúwa is fine, kò sí nǹkan kan tó ṣe Mọ́yìnolúwa. Ọ̀rọ̀ Àǹtí Grace ni. Ọlọ́pàá ti gbá Àǹtí Grace o, sister mi.
Ọlọ́pàá gbé Grace. Kí ló dé? Òun àti ta ni? Ta ló bájà?
Wọn ò bẹ́ anybody jà. Àǹtí Grace pààyàn ni.
Grace.
Grace pààyàn ni.
Ó pààyàn. Àná. Ah ah. Grace. No.
Ẹ̀rí mi pé nǹkan tí mi ò fẹ́ rí gangan ló ń ṣe. Mi ò fẹ́ máa rómi jẹ́ lójú ẹ̀.
But Grace, why tó ṣe padà pàtàkì bí?
Nítorí pé wọn ò kí ń ṣèyàn, ẹranko ni wọ́n, wọn ò dẹ̀ gbọ́dọ̀ máa gbé láàrin èèyàn. Wàá dúró nǹkan tó ń ṣe fún ẹ pẹ̀lú àdúrà ìfẹ́ tó fi hàn wọ́n. Mo dẹ̀ mọ̀ pé ọjọ́kọ́jọ́ tó bá ń fi ojú kàn wọ́n báyìí, ìbànújẹ́ ló máa máa jẹ́ fún ẹ.
Lóòótọ́ ni Grace, ẹranko làwọn méjèèjì. Wálé ní báre ni wọ́n. Ò bá jẹ́ kọ́lọ́run jẹ́ olùgbèjà wa. Grace, why tó ṣe máa wo ṣuṣuṣu tó fi pa àwọn ẹ̀dá ẹgbẹ́? Grace, why? Grace.
Ẹ̀rí mi pé I don't care and I don't regret it. If I have the opportunity, I will do it again.
Stop, Grace, stop.
Gbọ́ mi, sọ fún Lọ́ba, tó bá try nonsense pẹ̀lú ẹ̀, my spirit will hunt him down. And remember I told you not to miss me.
Oh, no, stop. Grace, stop. Don't do this to me. You know I love you. Grace, stop. Don't do this to me. You know I love you. Stop. I don't want to miss you. I just want to miss you, my sister.
Yeah, hello. Mo ti dress up already, mo kàn ní kí n bá yẹ send mail yẹn. Yeah. Okay then, tí bá ti send ẹ̀ tó máa wá bọ̀. All right. Yeah, send. Okay, I'll be sọ later.
Ṣe lè ṣe nǹkan. No. No, mo assure ẹ, kò sí nǹkan tó máa ṣe. Màá bẹ́ẹ̀ get a very very good and sound lawyer. Yeah, tó máa jà takuntakun níwájú adájọ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní ronú ronú sìn tó dá ìsàn sí ẹ lára, what are we gonna do? Yeah? Baby, come on. Yeah, get up. You need to go to work.
I don't want to go anywhere.
Oh, come on, sweetie. You can't say that. O ò lè sọ yẹn náà. I mean, ṣé o rántí ìyà tó jẹ lórí company yìí? Rántí náà. Bóyá òru tó ń rìn lórí pé kò lè rí politician kan kí contract kan lè bọ́ sí ló máa rántí ni, àbí effort bàbá ẹ̀ gangan lórí company kó tó di nǹkan tó dì. It is even time for you to take over the company. Yes. Gbà padà lọ́wọ́ ẹni tó gbé fún pé kó máa ṣàkóso ẹ̀. You need to take over. You need to go, baby. No, get up, please.
Honestly, mi ò lọ bí kankan. Besides, guy tó wà ń bẹ̀ yẹn, ó ń ṣiṣẹ́ takuntakun ní company yẹn náà. So I don't want to go anywhere. I don't feel like it at all.
Èmi ò sọ pé kò ṣiṣẹ́ kankan. Alright? Mi ò dẹ̀ ní kò ṣiṣẹ́ dáadáa, but you need to go. I want you to go. Tó bá tiẹ̀ ní sọ nǹkan kan bẹ́ẹ̀, kó kọ̀kọ́ jókòó síbẹ̀ as a shareholder. Your presence would make a lot of sense. Please, darling, for my sake, please. Good girl. Don't worry, your friend is gonna be fine.
Yeah.
Yeah, go dress up. Let me go there. So I don't want It's okay.
I'm missing my friend.
It's gonna be fine. Just dress up. Tí ẹ jókòó at least ní meeting yẹn. Yeah, go dress up, darling. Hello? Níbo? Where? Mo dáhùn. Yeah.
Ìfẹ́ ò dúró, ìfẹ́ ò dúró rárá, ìfẹ́ máa ti lọ. Ẹni bí ọkàn mi kí ló dé tó rò jẹ́jẹ́? Ìfẹ́ ò dúró, ìfẹ́ máa ti lọ. Ẹni bí ọkàn mi kí ló dé tó dúró tó rò jẹ́jẹ́? Èrò tí rò jẹ́jẹ́, èrò tí rò jẹ́jẹ́. Bẹ́ẹ̀ bá rẹ́ni bí ọkàn mi, ẹ bá mi sọ fún un pé n kò lè ṣe láláìsí òun rárá rárá. Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Kòkòrò já gbádùn obì tó gbó. Eyín ká ilé ẹ̀rín wó.
I need you to put yourself together. Stand on your feet and do something tangible in memory of your life so she can rest well. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi. Jọ̀ọ́. Jọ̀ọ́. It's okay.
Ìfẹ́ ò dúró, ìfẹ́ ò dúró rárá, ìfẹ́ máa ti lọ. Ẹni bí ọkàn mi kí ló dé tó rò jẹ́jẹ́? Ìfẹ́ ò dúró, ìfẹ́ máa ti lọ. Ẹni bí ọkàn mi kí ló dé tó dúró tó rò jẹ́jẹ́? Èrò tí Ẹ bá rẹ́ níbi ọkàn mi, ẹ bá mi sọ fún un pé n kò lè ṣe láláìsí òun rárá rárá. Ọ̀sán já, ọ̀run dọ̀pá.
Olúwatóbilọ́ba, ọmọọba Fúnṣọ́, mi ò wá láti wá dẹ́rù bà ẹ́. Lóòótọ́, ìdàkejì ìfẹ́ ni àwọn ọkùnrin fún mi. Kí n tó pàdé ẹ̀, Ṣọlá fi ayé wọn mi. Dàpọ̀ ní tòun tún ju ti Ṣọlá lọ. Ìgbà tí Àbíbù tún wá ṣe tiẹ̀ ni mo wá fi sọ wípé mi ò gba ọkùnrin kankan láyè mọ́ kó fi ìfẹ́ hàn mí. Ìwọ ló jẹ́ kí n mọ adùn tó wà nínú ìfẹ́. Ó fi ìfẹ́ tù mí lára débi pé mo ò rántí ìyà ìfẹ́ tí mo ti jẹ láti ẹ̀yìn mọ́. Ọkùnrin bíi tiẹ̀ máa ṣọ̀wọ́n. Ó wù ní ká jẹran kó pẹ́ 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 lẹ́nu. Àmọ́ ọ̀fọ̀ọ̀fun ò jẹ́. Kò wù èmi náà kémi náà fi ẹ́ sílẹ̀. Ṣùgbọ́n Elédùmarè ló sọ wípé àsìkò ti tó. Ikú ò jẹ́ ká ráyè gbádùn ara wa. Ìwọ kọ́ ló ṣokùnfà ikú mi. Bí a ti wáyé páàrí láàrí. Ṣùgbọ́n tó bá fẹ́ kínú mi dùn nínú ipò tí mo wà yìí, o ní láti padà sí Olúwatóbilọ́ba tí mo mọ̀ tẹ́lẹ̀. Ìgbà yẹn lọ́kàn mi ò ní máa bàjẹ́ wípé mo ti pa ẹ́ lápasáyé. Mo wá gbà á ní àdúrà wípé ìyàwó tó máa nífẹ̀ẹ́ tí ó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ ní k'Elédùmarè bá mi pèsè fún ẹ. You must be happy for me to rest well.
Ẹ̀rí mi pé, ẹ̀rí mi pé.
Must be happy for you to rest well.
Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi, ó ṣe.
A máa bára wa darúgbó, a máa bára wa dalẹ̀. Òkò sóhun kan tó yà wá o, o, o. Torí pé bí gbìn fà, ìkarahun ẹ̀ á tẹ̀lé. Mo rí ẹ, mo fẹ́ ẹ, torí pé ìfẹ́ òdodo ni mo ní sí ẹ. Má ṣe bẹ̀rù, má ṣe ṣojo, má ṣe fòyà, má ṣe bẹ̀rù.
Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi, ó ṣe.
Títí láì nínú rẹ̀
Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí ayé mi, ó ṣe.
máa kẹ́ Títí láyọ̀ wá o lọ́dọ̀ Ọlọ́run. Ìkorò ó ti lọ, kò tún wáyé rẹ̀ mọ́. Èmi lẹni tá a rán látòde ọ̀run wá láti wá múnú rẹ̀ dùn títí ayé. Èmi láyọ̀ mi kún jù. Èmi lẹni tá mi kún jù sẹ́. Torí pé bá mi fi ẹ̀ta mi lọ́rẹ. Torí pé òòṣà òkè jẹ́ ká padà ara wa yẹ. Jọ̀wọ́ o o o, má ṣe jẹ́ ká yẹra wa o ìfẹ́.
Ó fẹ̀rín sí mi lẹ́nu, ó fayọ̀ sí mi lọ́kàn, ó foyín sí
Máa kẹ́ máa gẹ̀ máa tọ́jú ẹ.